Láti ilé wa lókè àpò, gbogbo kálukú wa tẹ̀lé wọn títí àfidélé kọ̀rọ̀. Ìrì ẹ̀pá àárọ̀ láti wòlímọ̀ nígbà tó da lẹ́yìn rí oorun sùn mọ́júmọ́ fún ìdùnnú pé àà, èmi ta ni mí, ta ni mí tí bàbá pọ́n tó gbé adúrú àpọ́nlé yìí fún mi? Bẹ́ẹ̀ ni wọ́n ti wọ́n ń ṣe. Ṣerú ẹni bẹ́ẹ̀ ṣé yóò kúkú àbùkù? Ṣerú ẹni bẹ́ẹ̀ ṣé yóò lo ayé àbùkù? Ẹ̀yin náà mọ kéwu o, kọ́dà lè sọ pé ẹ mọ kéwu ju ìmọ̀ má gbà lọ. Bẹ́ẹ̀ ni, àmì èèyàn mélòó lẹ ta àpọ́nlé tẹ́ ẹ ní fún? Bẹ́ẹ̀ ṣe tó lẹ̀ ṣe ka àwọn èèyàn lábùkù, bẹ́ẹ̀ ti tó lẹ̀ ṣe ń yẹ̀yẹ́ àwọn èèyàn, bẹ́ẹ̀ ti tó lẹ̀ ṣe ń já àwọn èèyàn wálẹ̀. Tọ́mọ yín bá ga yọ jábọ́ lọ́la.
فليس لهذه الدنيا بقاء، نحاسب كل ما فيها فعلنا.
Kì í ṣe wáàsí kan tó lágbára nídìí bí yìí o. Bàbá gangan la fẹ́ máa wò, àwọn gangan ní kálukú fẹ́ máa mú wáàsí lára wọn. Bàbá wa jẹ́ tọrẹtọrẹ. Ó rí pé bàbá fi èsì gbogbo ohun tí ń kà fún ọ yìí, àwọn ìwà dẹ́bì gangan ní ń kà fún ọ lára wọn o.
عليه وسلم.
Bàbá jẹ́ tọrẹtọrẹ. Bàbá àgbà ń lè kọ̀rọ̀, àwa máa ń wádọ̀ wọn dáadáa ló jẹ́ kí n mọ gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí o. Àti aago 6 àdájí lẹ́yìn àsùbá ló ń kálukú ó ti mọ tò. Àwọn táwọn gbowó, àtọkùnrin, àtobìnrin, àtọmẹ́kẹ́, àtàgbàlagbà, àtàwọn ìyá arúgbó, kálukú ọmọ gbà á, kálukú ọmọ wa ṣàdúrà tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ojú ẹ̀ wá kán bàbá ń bi àdúrà bí wọ́n ṣe é fún ọ, ojú òní kán wọn. Tí wọ́n bá ṣe fatia wọ̀dùn á ayatul kursiyu ẹ̀ la ilaha illallah, ó tún wá ní tùǹjí dá ọ̀kọ̀ọ̀kan lẹ́sì ké. Bí wọ́n ń sáré, àwọn ò ní sáré, wọ́n ké ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wọ́n máa wá há owó fún kálukú. Èyí tó wá lágbára jù ni pé àwọn táwọn wà wọra wa pé ó yẹ ká fún wọn lówó, tàbá wá mítìnì, tá gbé mítìnì mọ́jílísù wa, àbọ̀rọ̀ kan ṣẹlẹ̀, wọ́n ní ẹ pé àwọn ọmọ mi wá. Bá ti kéré mọ̀ yìí, sọmọ pé ọmọ èké sì ni wá lọ́dọ̀ tiẹ̀ dì sí. Bàbá ò tó ránṣẹ́ sí wa nílòkó àti ìdàgbà lójú rẹ̀ náà, ọmọ èké náà sì ní aláwọn ọmọ òun, aláwọn ọmọ òun. Bàbá ò ránṣẹ́ sí gbogbo wa nípa ọ̀rọ̀ báyìí báyìí ní ń ṣẹlẹ̀, kí la fẹ́ ṣe sí? Àwa ṣe mítìnì. Bàbá wa ṣe mítìnì tán, bàbá ó pe tẹ̀mím, má ti pe tẹ̀mím, owó ń bọ̀ nù. Wọ́n gbé kalẹ̀ bọ́ńdù báyìí ni warakatayn, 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 1,000 pásù méjì wọn gbé kalẹ̀. Wọn ni máa fẹ́ ní kọ̀ọ̀kan ní méjì méjì, bó sì ṣe náà ni warakatayn, warakatayn, warakatayn.
أولى الموتى يأتي دون شك.
Dákun, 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 sọmọ pé bàbá tí ń pa àjọ ní kèrí bí náà sídò ní wọ́n ń kó pa wọn náà ní ọmọ àlìjánnà ẹni máa padà sí ibú. Aláàjì yìí sì ń kówó pamọ́ náà ni. Àwọn náà kú ńjọ́ kan, báwọn ọmọ wọn bá wá jogún owó òun ò tún ní fi ṣe rere.
متى يأتي المنون بساجيلنا.
Bàbá pàdé mi níbi wáàsí lọ́dún kan, wọ́n sì fún mi ní 200,000. Ọ̀rọ̀ tí ń sọ yìí, ó ti pé ọdún tó pọ̀ jẹ̀fà dáadáa bìlà. Àwọn ọmọ wọn kan ní wọ́n ń ṣe ẹgbẹ́ àwọn tí wọ́n á pè mí bí ọdún 3 tí ì rí mòlúdi wọn wá, wọ́n tún wá pè mí àsọjọ́ síjọ́ ọbọ̀ síjọ́ òwọ́de àfàǹdá. Àwa wà nílé ọba, wọ́n bá pè mí pé àwọn ti wà ní ibi bó nà àwọn wà ń wọdẹ. Wọ́n bá ní àwọn bàbá ìmáàmù ń bẹ ń jòkó. À wọ́n bá dìde mọ́tò, ẹ̀yin jàmọ́, ẹni tí ọba bá mi lọ wá sí kọ́ka lọ, ẹni tí ọba lọ àmọ̀ bára wa ń lé. Wọ́n ní àbá ìmáàmù ń bẹ ń bi yìí tá ń lọ yìí. Wàláyì, àwọn tí wọ́n ń bẹ wà sí ìrọ̀pá apógún.
Bàbá sì jòkó, ọ̀ pé ogún wàláì. Wọ́n wá jòkó, wọ́n á dúró bẹ̀, wọ́n á ṣe wáàsí. Bàtú mo ṣe wáàsí tán, mo wá ṣàdúrà, mo á nítọ̀ bá ti mọ̀ yìí náà, gbogbo kálukú ní wọ́n mọ̀ wá àdúrà wa o. Bàbá wa ní kí mo máìkì wá, wọ́n ní ká, wọ́n ní mo nígbàgbọ́ pé àdúrà tí àfáà yìí ṣe yìí fún àdúgbò wa yìí, àdúrà tí ó gbà ní. Wọ́n ní àmọ́ mo wo iye àwa tí a wà ń bì, tálíkà Ọlọ́run ní gbogbo wa, bẹ́ẹ̀ ọba sì sanwó àdúrà, àdúrà gbà, torí pé ìyẹ́ àdúrà sàárà ni. Wọ́n ní tí wọ́n á ṣe ni pé wọ́n ní mo gbọ́ pé wọ́n dákọ̀ pa bàràjẹ́, wọ́n ní bẹ́ẹ̀ ń bì, wọ́n bá ní bẹ́ẹ̀ ni, wọ́n lóhùn dà, wọ́n tó wọn máa ń sáré wà látẹ̀yìn. Wọ́n ní àwùdà Allahu Allahu akbar, ẹ̀ ní máa padà sí ibú. Wọ́n ní tó bá di lọ́la láago 8, wọ́n ní kò gbọ́dọ̀ jù bẹ́ẹ̀ lọ, sọ fún bàràjẹ́ pé kó fún ọ ní 100,000. Sọ ọmọdé afá yìí, tó bá ti gbà á tán, kó mú lọ bẹ̀, kó máa jẹ́ owó àdúrà gbogbo àdúgbò yìí tó ṣe. O ti gbọ́ nǹkan kan o, ọmọ pé ní tí ń wú yìí tí ọ̀rọ̀ ọ̀run fáfá rẹ láti ṣe ni o.
يأتي دون شك متى يأتي المنون بسا جهلنا.
Ọba tún gbé máìkì fún mi padà, ọba tún ṣàdúrà fún ọmọ ní bàbá ìfì ọkọ yín ṣàdúrà fún Ajíbárajẹ, torí pé n tẹ́ ní kí wọ́n ṣe yìí, tí ọba ti máa ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, kò ní rọrùn kẹ́ ní kankan lọ ọ̀dọ̀ rẹ̀ kí wọ́n lè gbowó. Yín ṣàdúrà fún Bárajẹ náà, ọba ṣàdúrà. Ọba tún ní pa tó bá di ní aago 8 ni, sọ fún Bárajẹ pé kó fún ọ ní 200,000, kí 100,000 kó máa jẹ́ owó àdúrà tiẹ̀, kí 100,000 kó máa jẹ́ owó àdúrà gbogbo wa, kò gbọ́dọ̀ ju aago 8 lọ o, kó sì lè kó fáfá yìí. Wọ́n bá tún gbé máìkì fún mi, àbá ń ṣàdúrà. Nígbà tá a ṣàdúrà tán, ọwọ́ akú ká ṣe rábà náà. Àṣé bàbá ti rán àfáà yìí pé kí wọ́n lè gbé 200,000 wá lé. Wọ́n wá múra tí wọ́n ṣe rábà náà. Wọ́n bá àsáfà ti gbowó fún wọn, wọ́n bá nítọ̀ sọ ìbílẹ̀ báyà ànàkànlá. Wọ́n ní ẹ̀mí mi ń sọ pé ọ̀la àní ti pẹ́ jù fún gbígbàdúrà, irú àdúrà ńláńlá, àdúrà olówó iyebíye tó ṣe fún wa yìí, kọ́ wá ṣe pọ̀ la ni ká tó sanwó ẹ̀, ẹ̀mí mi ò gbé. Wọ́n wá tó àwa yìí pé pẹ̀tọ̀ sọ pé mo yá Báràjẹ ní 200,000, àmọ́ tó bá ti di láago 8 lọ́la, kó o gba 200,000 náà, kó wá gbé fún mi. Sáfà tiẹ̀ lè ṣe bẹ́ẹ̀? Ṣé bàbá yín lè ṣe bẹ́ẹ̀? Wọ́n kàn ń pa á jọ ní fẹ́ni tí ó na wọn yọ tọ́lọ́hún kò ń bẹ́ẹ̀. Báyìí ni bàbá wa ìmáàmù ṣe ń ṣe. Wọ́n wà nípò kóńkálukú ọmọ fún wọn, kódà kí wọ́n má sọ pé tẹnìkan kéré, tẹnìkan pọ̀. Bí wọ́n tí wọ́n ń gbà ń bẹ́ẹ̀ ni wọ́n ń ná. Àṣẹ nínú tí wọ́n ń ná yẹn, bàbá ná lẹ̀ dọ́jú òní kó lè rí bí tí ń rí yìí ni.
وليس لهذه الدنيا بقاء نحاسب كل ما فيها فعلنا.
Èèyàn ní ṣe bí wọ́n ti ń ṣe yìí kẹ́yìn irú ẹni bí ọmọ dáa. Afáàmì Malikadiri ni a wà ní òde àfáàzánà àtàtà bí ọdún mélòó kan sísìn. Lọ́dún yìí náà ni bàbá ní mọ̀ wọ́n ní orí bí àfáà yìí ṣe orí bó ṣe ṣe kàsídà bí ṣe ń kì mí ni bá ń dunnú, bá ń dunnú. Àfáà mọ̀ ní 500,000, kálukú máa ń fi sí oní 200,000, 100,000, oní 50. Àfáà inú àfáà dùn, ọmọ tó fẹ́ pè mọ́, àmọ́ wá wò báyìí pé irú bàbá wo nìyí. Bàbá àmọ́ dídì wọn ò ránṣẹ́ sáfà yìí pé mo fẹ́ lọ òde kan níbi báyìí lọ́la, mo sì fẹ́ kínú àwọn tó ń dùn. Wàláì wọ́n sọ fáfà yìí, tẹ̀lé mi kó pàdé mi ń bẹ̀, kò sì kówó lọ́wọ́, a fẹ́ lọ dùn àwọn tó ń nù ni.
Ọ̀dọ̀ bàbá ni mo ti rí tí wọ́n lò dé tí wọ́n tún wá gbé owó fáwọn wòlímọ̀. Ẹ̀ńtẹ́dì rẹ̀ bá fẹ́ sọ ní tí ó gbà fún kọ́ wá mọ mọ́dìwù ṣe àfi kí wọ́n mọ̀ gbọ́ kọ́ dákọ̀ ànábì. Ló jẹ́ ń sọ fún ọ pé ikú irú wọn gangan ni wá sí. Wọ́n yẹ pé báyìí làwa tí gbogbo wa bá lè ṣe bójú kálukú ṣe dá ẹ̀yìn rẹ̀ ọ́ dájú bẹ́ẹ̀ lọ. Tí bàbá fi wá kú, wọn ò ṣe discreate ni wọ́n ń pè yàbí. Bàbá ò ṣe ìyàtọ̀ láàrin àwọn àfáà bí tí wọ́n fẹ́ sọ̀kalẹ̀ sínú. Bàbá sọ lágbẹ̀rú gbogbo ẹ̀, gbogbo wọn ni bàbá pè láfa wọn, gbogbo wọn ni bàbá pè láfa wọn. Báwa tá a jọmọ bàbá àgbàdùnmọ́ bá débẹ̀, wọ́n ní àwọn àfáà wa. Bí Markasi dé náà, àwọn àfáà wa dé, àwọn àfáà wa. Kò sí ẹni tó dé bí àwọn bàbá wa lágbàjì dé, àwọn àfáà wa. Bí bàbá wọn bá wá lọ tí wọ́n bá bọ̀, wọ́n wá darí sí sàkámọ̀. Kéèyàn tó bí bàbá ìmáàmù àgbà ti tóun kó tún máa wá tọ́ka pé àfáà sàkámọ̀. Kò síbi tí bàbá wà, wọ́n fẹ́ kí bàbá wa ní sàkámọ̀ lónìí, wọ́n fẹ́ kí wọ́n wà ńbẹ̀. Wọ́n ní àwọn àfáà mi, àwọn àfáà mi. Kéwú mélòó ni wọ́n ti ké tó ti yọ ọkọ̀ àfáà rẹ kó nu ọkọ̀ rẹ? Iná ni òní jẹ́ ọ̀gá bọ̀rọ̀. Ìwọ ń ríra rẹ pé o ti mọ kéwú jàfáà rẹ lọ, o ti lókìkí jàfáà rẹ lọ, ó ti dáa fún ọ ju àfáà rẹ lọ àbí ju ọ̀gá rẹ lọ, ló fi ń rú ké wọ́n padà sọ̀kalẹ̀. Bàbá wa yìí, inú ẹ̀kọ́ tí mo fẹ́ ká kọ́ lára kú wọn nu, bí wọ́n ti wá tó yìí, bí wọ́n ṣe ṣe tó yìí, ká wá sọ pé ikú yìí padà mú wọn lọ. Ayyuhal insan.
أيها الإنسان ماذا تجتهد؟ أرأيت الخير أم الشر تجد؟ كلما تعمل يبقى ذكره، واتق الله إذا شئت الخلد.
Bẹ́ẹ̀ni.
أيها الإنسان ماذا تقصد؟ حرم الله على الإنس حسد، لا تؤاكد لا تباكد أحدا، هذه صفات تمنع الرشاد.
الإنسان ماذا تجتهد؟ أرى لقاء ربنا الله الصمد، أتعين لباطل بالباطل، أتدور الناس بالخلق الفساد.
أيها الإنسان.
Jẹ́ kí sẹ́rífù náà wí. Ó ti wà nínú òun náà jáná sí rí nílé bàbá ìmáàmù àgbà.
إنما النيات تبدي ما استطيع. أيها الإنسان ماذا تجتهد؟
Gbogbo kéwú tó ké, gbogbo òwe tó kà, gbogbo ọlá tó ní, torí kí ló fi ń wà gan, kí ló fẹ́ fi ṣe tó bá tẹ̀ ọ́ lọ́wọ́ tán?
ماذا تجتهد؟
Kí ni preparation rẹ fáwọn tí ń bọ̀ lẹ́yìn lérí ẹ̀?
أرأيت الخير أم الشر تجد؟
Ọbẹ̀ fi ṣe rere ní àbá ọbẹ̀ fi ṣàbùrú? Àbá wọ ọlọ́pàá ẹ̀wà ní láti pàkátà. Ẹ wo iye èèyàn tá a kàn láti bí dé pàkátà tí bàbá wa fi fà wọ́n látọ̀hún pé máa bọ̀. Tá a bá ti wá rí bàbá ọlọ́pàá ẹ̀wà, gbogbo wọn ti gbà pé bàbá ìmọ̀ má gbàlá rí. Sọmọ pé wọ́n ń sọ pé léyè sọmọ àdúgbò wa, á ṣe sóore fún. Eléyè sọmọ ilé wa, á ṣe sóore fún. Eléyè ṣe bí wa, á ṣe sóore fún ọ. Gbogbo àwọn tó jìnnà ò ní pín oore kọmọ tiẹ̀ náà.
كل ما تعمل يبقى ذكره، اتق الله إذا شئت الخلد.
Kúlù má kí ló wí?
كل ما تعمل يبقى ذكره.
Nítorí bí ó yọ ni pé gbogbo ń tọ́ ọba ṣe láyé,
يبقى ذكره.
Ayé ọmọ sọ o, ìrántí ń tọ́ ọba ṣe, ayé ọmọ sọ. Gbogbo ń tí ń jẹ́ mùsùlùmí, a ní gbàgbé bàbá wa ìmáàmù àgbà láyéláyé.
يبقى ذكره.
Gbogbo ń tí ń jẹ́ Kwara State, Àní gbàgbé bàbá ìmáàmù àgbà láyéláyé.
يبقى ذكره.
Gbogbo tí ń jókè mọ̀lẹ́, a lè gbàgbé bàbá ìmáàmù àgbà láyéláyé.
يبقى ذكره.
Gbogbo tí ń jẹ́ ààfin, a lè gbàgbé bàbá ìmáàmù àgbà láyéláyé.
يبقى ذكره.
Ọ̀dà gbogbo tí ń jẹ́ Nàìjíríà ò lè gbàgbé wọn.
يبقى ذكره.
Gbogbo ayé ò lè gbàgbé wọn.
كل ما تعمل يبقى ذكره.
Gbogbo tí ń jẹ́ Islam lágbà ńlá ayé, bàbá ìmáàmù àgbà tìlú Ìlọrin tó yẹ pé kò síbi tí wọn ò ká. Mọ́kà ọdún bíi 3 sísìn, àwa àwọn ẹlájọ lọ, bàbá àwọn lárúbáwọ̀ tó máa wá wò wọ́n báyìí. Bàbá ń sọ lá, wọ́n ń sọ lá bí bàtà wà nílé nípa gbogbo wọn wà á tẹ̀lé wọn nínú iná. Ẹ ṣeun, wọn kì í ṣẹni táyọ̀ gbàgbé, torí pé ọba tó dá wọn gbàgbé wọn, torí pé gbogbo ìgbà làwọn náà fi rántí iṣẹ́ ọba wọn ni wọ́n sì ń jẹ parí ẹ̀.
فاتق الله إذا شئت الخلد.
Tó bá fẹ́ máa bẹ lọ gbére, wattaqillah, fi bẹ̀rù Ọlọ́run láyé, kí ó sì jáde lẹ́nu mùsùlùmí ń pé ọ̀kan nú àwọn àgbà kèfèrí kú, kó ṣe pé ní tí ń kírun ló wúrú ẹ̀. Àwọn ò ní sọ pé ọmọ náà léèyàn bẹ́yìn tí máa wí, àmọ́ tó ń kálukú bá fẹnu ẹ̀ fà ló bá mi ò fi lé lọ́wọ́.
فاتق الله إذا شئت الخلد. أيها الإنسان.
Dákun, pariwo Ọlọ́run pé Allah.
تكسد. ماذا تكسد؟
Naam.
ماذا تكسد؟
Má bọ̀ sàlámì dákun.
ربنا الله الصمد. أتعين الباطل بالباطل.
Dákun, pariwo Ọlọ́run pé Allahu akbaru. Ayọ̀ alẹ́ nsa.
الإنسان ماذا تكسد؟
Dákun, farabalẹ̀, farabalẹ̀, farabalẹ̀. Máa sá tàkìsúdù.
ماذا تكسد؟
Ìwà àfà, ìwà àfà, kí lè rò rẹ, kí lè rò rẹ tó fẹ́ fi ṣe tọ́lọ́hún ní àbọ̀ fẹ́ fi bayé jẹ́?
ماذا تكسد؟
Sẹ́rí aná Muhammad
صلى الله عليه وسلم.
Ẹ̀yin bàbá wa tẹ́ kọ́ wa kéwù lẹ́wà yìí lẹ́jọ́kọ́ yìí, anábì sọ̀rọ̀ méjì tó fi tọ́ wa sí ọ̀nà. Anábì ní sọ̀lú kàmára ètò mú ní òsọ́lù.
أصلي.
Ọ̀rọ̀ kanu anábì ló wí o. Ó tún wá sọ ọ̀rọ̀ míì, ó ní bo istu.
لأتمم مكارم الأخلاق.
Lórí anábì ní ẹ̀yin èèyàn mi, ẹ gbìyànjú kẹ́ ẹ máa kírun bẹ́ẹ̀ mi ànábì ti ń kí. Sẹ́wọ̀n fún ànábì ló wí. Ó tún wá ní èmi ànábì tẹ́ ẹ rí yìí o.
بعثت لأتمم مكارم الأخلاق.
Agbẹ́mi dìde pé kí n wá kọ́ ayé lẹ́kọ̀ọ́ wà sẹ́tìrì báwọn. Nítorí jẹ́ ká ànábì ó wí bẹ́ẹ̀ ni pé innal ladina amanu wa amilu salihati.
إن الذين آمنوا بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا.
Ọ̀rọ̀ Ọlọ́run ni lànàbì fi gbé ọ̀rọ̀ kalẹ̀. Àwọn jàmáà wa kan, àwọn wa mú odidi kan, wọ́n ju odidi kan nù, àwọn mú sọ̀lú kàmá.
رأيتموني أصلي.
Àjẹyàn ẹ máa rún kí bá nàbì ti ń kí gangan nù. Kọ́dà wọn a máa wẹ̀wù bá nàbì ti ń wẹ̀wù, ṣòkòtò wọn wọn máa ń bọ̀ bá nàbì ti ń bọ̀, wọn a máa jẹun bá nàbì ti ń jẹun, wọn a máa mumi bá nàbì ti ń mumi, àmọ́ wọn ò hùwà bá nàbì ti ń hùwà.
بعثت لأتمم مكارم الأخلاق.
Sẹ́ni pé wọ́n gbé kan, wọ́n jù kan lẹ̀. Àmọ́ àwa onísúfí, àwa ń kírun àárí kí tó bá nábì ṣe ń kí, torí pé àwa kì í sànábì. Ẹ̀bùn tó sì bà nábì kọ́ bà wá. Tẹ̀kùnlá amọ́sàtàtùn làwọn ń ṣe. Ànábì ló lágbá tẹ̀kùnlá akọ̀tùkọ̀ tí àwa ń kí bí Ọlọ́run ṣe fún wa lágbára mọ́ àmú.
Àwa mú ìwà tá nábì wù tí ayé fi gbẹ̀sìn lọ́wọ́ ẹ̀, àwa fi kún tiwa. A sọ pé ọmọ náà nìyí o, àmẹ́yìn ń wùwà bí ìgbà tó ṣe páwọ̀ ọba yín lálìjánnà, ẹ bá àwa ní àlìjánnà, àwa lásìsì pẹ́ yín, torí pé ìrun nìkan lẹ́yìn ń kí bá nábì ti ń kí, ẹ̀yin ò wùwà bá nábì ti ń wù ú.
أيها الإنسان ما تكسب.
Ìwọ ọmọnìyàn, kí ni àníyàn rẹ pẹ̀lú ọmọnìkejì rẹ?
حرم الله على الإنس حسد.
Ọba mi ní ẹ má pẹ̀gàn ara yín mọ́. Ń bọ̀. Kí lẹ́yìn àfa ń pẹ̀gàn ara yín sí? Gbogbo àfa tí ń pẹ̀gàn àfa ẹgbẹ́ rẹ̀ kò ní kú rẹ bí ìmọ̀mọ́ àgbà.
حرم الله على الإنس حسد.
Kí ni ń wí nísìnyí? Ní tí ń wí ìwúsẹ́ wọlé wí.
حرم الله على الإنس حسد.
Gbogbo ntẹ̀yìn bá kọ ni wọ́n rí atọ́wù ń bẹ, ayé tiẹ̀ gan atọ́wù ni.
حرم الله على الإنس حسد.
Nǹkan kan dá lójú rẹ rí. Wọ́n fẹ́ ká mẹ́kọ̀ọ́ lára àbáyé mọ́ máa gbà tó bá wà lóde tọmọ kan bá wá ké Kùránì tí ọ̀wá rí tí ó ṣe àwọn atọ́wù àbí tẹ́rù ń bà tí ń sunkún, àbótún wa pọ́n lé, wọ́n tún wá ní ẹfún lówó. Ọmọ yìí ò ní lọ pẹ̀lú ìbànújẹ́. Sáfà sáfà náà là ń ṣe yìí, sẹ́fẹ́ tí ni wọ́n sàfà làwọn ń ṣe yìí, tá ń pẹ̀gàn ara wa, tá ń bínú ara wa, tá ń bàtara wa jẹ́ lọ́kàn àti ní kọ̀kọ̀. O ní wá sí mi tó ṣe àbí kó bú àfẹ́ ẹgbẹ́ rẹ̀, o ní wá sí mi tó ṣe àbí kó ṣépè láfẹ́ ẹgbẹ́ rẹ̀, o ní wá sí mi tó ṣe àbí kó yẹ̀yẹ́ àfẹ́ ẹgbẹ́ rẹ̀. Tó o bá yẹ̀yẹ́ kó tó kú, àwọn ọmọ rẹ̀ ó yẹ̀yẹ́.
لا تحاكد، لا تباكي أحدا، هذه صفات تمنع الرشاد.
Mo fẹ́ kọ́ ọjọ́ bàbá wa ìmáàmù àgbà torí pé àwọn jọ ànábì pẹ̀lú kí ni?
لا تحاكد.
Àkórí ọ̀rọ̀ mi gangan nu o. Láàkìlọ̀ wí.
لا تحاكد.
Odimẹ́ni.
لا تباكد أحدا، هذه صفات تمنع الرشاد.
Nǹkan méjì yìí ni o lè jìnnà sí tó bá fẹ́ káyé rẹ̀ ọ́ dáa, tó sì fẹ́ kọ́run rẹ̀ ọ́ dáa, tó fẹ́ jẹ́ lè tó fẹ́ jẹ́ kù fọmọ. Àkọ́kọ́ ni pé látò ákíd.
لا تحاكد.
Má ní àdìsọ́kàn ọmọ nìkejì rẹ mọ́. Kí ló dé tó fẹ́ káyé ẹnìkan bàjẹ́? Káyé ẹnìkan bàjẹ́ ò lè tún ayé tiẹ̀ ṣe.
لا تحاكد.
Ó sì dì í mọ́kàn látọdún kan, olóòní sọ̀rọ̀ sí mọ́. Wọ́n gbogbo ẹ̀yin tẹ́ ń jà tí wọ́n ní ẹjọ́ tán tẹ́ ní òní tán, ẹ tán ń jọ kan o.
لا تحاكد.
Gbogbo ẹ̀yin àfáà lọrin, ìsọpáyàfi tí bàbá ọba ìlú Ìlọrin parí ìjà fún yín tì, mọ́mọ́ àgbà parí ìjà fún yín tì, mọ́mọ́lé parí ìjà fún yín tì, mọ́mú Gàmbàrí parí ìjà fún yín tì, ajá náà sì sọ́ọ̀tì, gbogbo àwọn àyímọ̀ lọrin sọ́ọ̀tì, ẹni ò ní tán. Bàbá tí ń ṣe tiẹ̀ tí wọ́n ń bẹ̀ tí ń gbà tí ń tán, òun lọ tán yìí o. Ẹ rántí pé yìí náà tán jọ kan.
لا تحاكد، لا تباكد أحدا.
Lọ́tọ̀ ákìd.
لا تحاكد.
Gbogbo ẹni ọ̀sẹ̀ ọ̀tọ̀ ní òní tán, wọ́n láti bàbá ìmọ̀mọ́ àgbà ìjọ tán.
لا تحاكد.
Dákun tó àdí ọkàn níbi ọba wu Ọlọ́run ní gbé oore rẹ̀ sí, ọba ti gbé síbẹ̀ gbáà, ó kú oore lọ́dọ̀ rẹ̀ tí ó gbé sọ́dọ̀ tiẹ̀ náà. Ntọ́pọ̀ jantirẹrẹ wọ́n ní àdí ọkàn mọ́. Àdí ọkàn tọ́pọ̀lọpọ̀ èèyàn àfa nínú ilé yìí fi ń da oró. Látọ̀ ákí.
لا تحاكد.
Ẹ̀yin olówó Ìlọrin, ẹ̀yin gbajúmọ̀, ẹ̀yin ọlọ́lá Ìlọrin, mẹ́sẹ̀gì yín nù látọ̀ ákí.
لا تحاكد.
Kí ló dé tẹ̀ ń bára yín ṣọ̀tá?
لا تحاكد.
Ẹ lè parí ìjà o, ẹ lè ṣọ̀kan, kẹ́ ẹ ṣọ̀kan lórí ó fi bọ́ sọ́wọ́ yín. Yóò yí ọba yìí tí ọba yí ọ tẹ́lẹ̀, kò sẹ́ni tó orí ọ̀wà lọ́dọ̀ rẹ̀ tí ó fẹ́ gbé fọ́ta rẹ̀. Njọ́ tó orí ń bẹ lọ́wọ́ tiẹ̀, sọ́ta rẹ̀ ló gbé fún. Àmọ́ tọ́ tẹ́ ẹ bá ti rẹ́, ẹ̀yin lẹ́jọ́ ṣe mítìnì ìtaníká fún nínú wa. Àmọ́ ń bá yẹn sọ̀tá oníkógbóore fún ọ, orí àrà ti ṣètò pé wọn ò lè ṣe rẹ̀ látọ̀ ákídí.
لا تحاكد.
Ẹ má dàdí ọkàn fúnra yín mọ́.
Ntẹ́ ẹ bá jọ dù ẹni ọwọ́ rẹ̀ bá ti tẹ̀ ẹ gbárùkù tì.
لا تباكي أحدا.
Ẹni tó bọ́ mọ́ lọ́wọ́ lónìí, òun náà lè rí ìgbà lọ́la padà. Ẹ lè jọ tán, ẹ lè ṣọ̀kan, ẹ lè ṣọ̀kan. Àìṣọ̀kan yín ẹ ń kóyà ájà àwọn àwa tálíkà, inú sì ń bí wa sí yín, inú ń bí wa sí yín. Ẹ ṣọ̀kan, ìṣọ̀kan, àìṣọ̀kan yín ẹ fi ń jẹ wá ń yà. Àmọ́ ìṣọ̀kan bí ikú bàbá ìwọ́n bá gbà yìí, inú mi dùn. Wọ́n ṣọ̀kan, gbogbo wọn ni wọ́n ṣe. Wàsíìrì ní kọ́kọ́ náwó lérí bàbá wa mọ́mọ́ àgbà níjọ́ tó wà lérí ipò, níjọ́ tí ò sí ń bẹ̀ mọ́, tíramọ́nì náà débẹ̀, òun náà gbà pé iṣẹ́ mi ni, òun lọ́wọ́ náà títí tó fi débi tó dé. Ẹ sọ kán ọ̀rọ̀ tí wá sí yín nu, kò sẹ́ni tó wúlò fún wa nínú yín, kò sẹ́ni tí ò wúlò.
لا تحاكي لا تباكي أحدا.
Ẹ
عزيزي فاتتمنا الرجاء.
Kò ní burú fún gbogbo àwọn ọmọ Ìlọrin tó wà l'Ábùjá, àwọn IDPU, gbogbo wọn kóra wọn jọ látàbújá, wọn kónú bàálù tẹ̀lé bàbá, tẹ̀lé òkú bàbá lè kó àwọn àjọ wa, gbogbo wọn, àtẹ̀tí ń ṣe PDP, àtẹ̀tí ń ṣe APC, gbogbo wọn ṣọ̀kan, àjọ wà ní airport, wọ́n ń bára wọn ṣe, wọ́n gbàgbé ọ̀tẹ̀ ẹgbẹ́ bá ti ní ẹ̀wọ̀n ṣe nu. Ẹ gbàgbé ọ̀tẹ̀ ẹgbẹ́, ọ̀rẹ́ ọmọ ìlú ni ẹ ṣe. Ẹ gbàgbé ọ̀tẹ̀ ẹgbẹ́, ọ̀rẹ́ ẹbí ni ẹ ṣe. Ẹ gbàgbé ọ̀tẹ̀ ẹgbẹ́, ọ̀rẹ́ kí Ìlọrin ó lè dáa, kó nítumọ̀. Kí ló dé tẹ̀ ń sọ pé kọkàn yìí ṣe bẹ́ẹ̀ ti wà lókè náà, ẹ̀yin náà jábọ́ ńjọ́ kan o. Ẹ ṣètò fáwọn míì tó gòkè, ẹ fiyèsí, ẹ ṣètò fáwọn míì tó gòkè. Ọ̀sọ́rì láti rí bẹ́ẹ̀. Ìlọrin ẹ ní àwọn èèyàn lókè mọ́, wọ́n ń jára wọn bọ́ ni, wọ́n ń jára wọn bọ́ ni. Ẹ̀yin tẹ́ ń já yẹn bọ́hùn náà, àwa náà fowó kọ́ Ọlọ́run jẹ́yìn náà bọ́.
أيها الإنسان ماذا تستعد للقاء ربنا الله الصمد؟
Abdulsalam yìí tí tú tó kẹyẹ tán.
لا تهاكد لا تباكي أحدا.
Nǹkan méjì mo sọ fún ọmọ nílẹ̀ àtọ̀ akid bàbá wa ní Fúlàní orí àlùfúlàní ń bẹ̀ wúlẹ̀ kan.
لا تباكي.
Ẹ máa bẹ́ẹ̀ nu àánú Ọlọ́run, ẹ̀mí mi ń bẹ lára yín.
صفات تمنع الرشاد.
Látọ̀ akid.
لا تهاكد.
Gbogbo ẹni tó Ọlọ́run ní bá sọ̀rọ̀ mọ́ lè bá sọ̀rọ̀.
لا تباكي.
Ẹlẹ́ẹ̀kejì látò.
لا تباكي أحدا.
Má bínú orí ara ẹnì kankan mọ́. Kí ló ń bínú sí? Wọ́n ló ń pín ní àbọ́lọ́hún àwọn yaqsimuna rahmata rabbika nahnu qasamna.
بينهم معيشتهم في الحياة الدنيا ورفعنا بعضهم فوق بعض
daraja.
ليتخذ بعضهم بعضا سخريا ورحمة ربك خير مما يجمعون.
Ẹ̀yin lẹ́ ń fi kéwú pín eríire, kádàrá Ọlọ́run fi ń pè. Ẹ̀yin lẹ́ ń fi ẹbí pé ìjẹ́ èèyàn, àánú lọ́lọ́run fi ń pè. Ọ̀wá lè takọ ẹni Ọlọ́run bá kún oore fún. Ẹ̀yin lẹ́yìn ń wo bíbí, dídá lọ́lọ́run ń wò. Ẹ̀yin lẹ́yìn ń wo ìran, ìbẹ̀rù Ọlọ́run lọ́lọ́run ń wò. Má bínú yàn mọ́.
أيها الإنسان ماذا تستعد؟
Kí ni pípí adẹ́sà tiẹ̀ náà fúnra ọjọ́ òní?
ماذا تستعد؟
Sọ́n kírun báyìí.
ماذا تستعد؟
Àwẹ̀ ló dé yìí, ó fi ṣàánú yàn ni àbó fi pa àwọn èèyàn lẹ́kún?
ماذا تستعد؟
Ẹbí ń tú lọ́wọ́ rẹ ni Àbẹ́bí ń tò?
ماذا تستعد؟
Kí lè rò rẹ sáwọn jàmáà tó ń kírun fún?
ماذا تستعد؟
Pípí adẹ́sà wà sí ọdún nífẹ̀ẹ́ yẹn àfọ̀hún wà sí talẹ̀ tó fẹ́ bú.
يا الإنسان ماذا تستعد؟
Ẹ̀yà afọ́ òní fatiwa fatiwa wọlé tó fẹ́ gbé wá nú ọdún yìí, nú àwẹ̀ ọdún yìí?
ماذا تستعد؟
Kí lẹ tún fẹ́ sọ pé a jẹ?
ماذا تستعد؟
Kí lẹ fẹ́ sọ pé a mu?
ماذا تستعد؟
Tíra wọlé tún fẹ́ sọ pé a kà?
ماذا تستعد؟
Kí ni pípí arẹ́sà tẹ̀síìrì yín?
للقاء ربنا الله الصمد.
Wá sí alẹ́.
Nínú àwẹ̀ ọdún ní talẹ́ fẹ́ fi bú níbi.
أتعين الباطل بالباطل.
Ibi rédíò tí wọ́n ti sponsor yín àti ibi tẹlifíṣàn, èèyàn mélòó lẹ fẹ́ yẹ̀yẹ́?
أتعين الباطل بالباطل.
Sọ fẹ́ tí ìbàjẹ́ tọdún yìí kó tọdún tọ́ lọ ni.
أتعين الباطل بالباطل.
Àbẹ́ ìtẹ́ sọ kù lẹ́yìn dáa ní last year lẹ́tọ́ fẹ́ ṣe lọ́dún ni.
أتعين الباطل بالباطل.
Tẹ́tún bẹ́ẹ̀ sì jẹ́.
أتعين الباطل بالباطل.
Tẹ́tún ba ìwà rẹ̀ jẹ́.
أتعين الباطل بالباطل.
Tẹ́tún bàlú jẹ́.
أتعين الباطل بالباطل.
Tẹ́tún ba àwọn àfáà jẹ́.
أتعين الباطل بالباطل.
Àbẹ́tún sọ lọ́rin ló kọ́ mi wọn tún ní wọ́n dé àwọn náà wọ́n máa wé ríṣiríṣi.
أتضر الناس بالخلق الفساد.
Tẹ́fẹ́ tí wà yín ba ìwà tiwa jẹ́ ni àbí káwọ́ fi wà rẹ̀ wa tún ti yín ṣe?
أتضر الناس بالخلق الفساد. أيها الإنسان خلص نية، إنما نية تبدي ما استتر.
Ìparí wá sí mi sí ọ ní pé hàn ní sí
أيها الإنسان خلص نية.
Kí Ramadan ọdún yóò tó dé, lè fọ ọkàn rẹ mọ́, mọ́jọ bá ọ lérí rògbòrò.
خلص نية.
Lè fọ ọkàn rẹ mọ́, mọ́jọ bá ọ níbi ìwàkiwà.
خلص نية.
Lè fọ ọkàn rẹ mọ́, mọ́jọ bá ọ níbi iṣẹ́kíṣẹ́.
خلص نية.
Bá níyàn rẹ bá ti da ọlọ́wọ́n gbà wẹ̀rẹ̀.
خلص نية، إنما نية تبدي ما استتر. إنما نية تبدي ما استتر.
Àníyàn rẹ ní ojú epo ti rí láyé àti níwájú Ọlọ́run. Bí àníyàn rẹ ọba ti wá dáa, àṣírí rẹ ó tú sábúrú. Bá àníyàn rẹ bá dáa, àṣírí rẹ ó tú sí rere. Bá sì rí bàbá ìmọ̀ àgbà ti tú sí rere yìí. Subahana ma lam ya'lam qadra uwairu wala yablughu alwasifuna sifatahu. Subahana rabbika rabbil.